Wọ́n ti mú Àlàó, wọn ló mọ̀ nípa àáfàá àtọmọ rẹ̀ tí wọ́n jí gbé. Ilé-ẹjọ́ májísrèétì kan tó fìlùú Ìlọrin ṣebùjókòó ti pàṣẹ pé kí wọ́n ju awakọ̀ kan, Sulaimon Alao, sẹ́wọ̀n fẹ̀sùn pé ó lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí ọ̀gá rẹ̀ Àáfàá Soliu àti ọmọ rẹ̀ Ali gbé lágbègbè Oko-Olówó nílùú Ìlọrin tí í ṣe olúùlú ìpínlẹ̀ Kwara ní nǹkan bíi oṣù kan sẹ́yìn. Iléeṣẹ́ ọlọ́pàá Kwara ló wọ́ afurasí ẹni ọdún 49 ọ̀hún, Sulaimon Alao, lọ síwájú ilé-ẹjọ́ pé ó lẹ́bọ lẹ́rù, ọwọ́ rẹ̀ kò mọ́ lórí bí àwọn ajínigbé ṣe ya bo ilé mọ̀lẹ́bí àáfàá tí wọ́n sì ní kí ìyàwó rẹ̀ kó gbogbo ọ̀ṣọ́ ara tó ní jáde, bí bẹ́ẹ̀ kọ́ tó bá ṣíyàn láyé àjùlé ọ̀run ni yóò ti lọ́ọ́ gbọ́bẹ̀. Lásìkò náà ni ọ̀kan lára àwọn ajínigbé ọ̀hún gbá àbúrò àáfàá ìyẹn Fàṣàṣì létí, lòun náà bá fìbínú gbá tiẹ̀ padà. Ìbínú èyí làwọn ajínigbé fi yìnbọn pa á, wọ́n sì tún jí àáfàá gbé lọ. Lẹ́yìn náà ni wọ́n béèrè fún 100 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Agbèfọ́ba Abdullahi San sọ fún kóòtù pé Àlàó wà láyìíká ilé àáfàá lásìkò táwọn ajínigbé ń pitú ọwọ́ wọn. Wọ́n ní kò lè sọ ìdí kan pàtó tó fi wà níbẹ̀ lásìkò ọ̀hún. Èyí ló jẹ́ kí wọ́n fura sí i pé ó mọ̀ nípa ìjínigbé náà. Fún ìdí èyí kí adájọ́ pàṣẹ kí wọ́n jù ú ṣaháàmọ́. Adájọ́ májísrèétì ọ̀hún, abilékọ Aminatu Ọmọ́táyọ̀ Shittu, kò rò ó lẹ́ẹ̀mejì tó fi ní kí wọ́n tètè máa gbé Àlàó lọ sọ́gbà ẹ̀wọ̀n tó wà lókè-kúrá. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.